Ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ̀wọ̀sí ti ìpínlẹ̀ Ondo ṣe ìjíròrò lórí ìṣòro ohun ọ̀gbìn. Ọ̀gbẹ́ni Farasat Ṣàngódìran Ìjìtìmẹ́yìn tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Reform Society iná ni ó ti gba àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà níyànjú láti rí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ eléyìí tí ó pàtàkì ní àwùjọ wa. Ọ̀gbẹ́ni Ṣàngódìran náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún níbi ìpàdé àdúrà àti ìjíròrò lórí ìṣòro ohun ọ̀gbìn tí ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ ìwọ̀sí Multipurpose Farmer Association tí wọ́n gbé kalẹ̀ lópin ọ̀sẹ̀ yìí ní ìlú Ondo. Akọ̀ròyìn wa Dámilọ́lá Àjàó náà ni ó wà níbi ìgbékalẹ̀ ọ̀hún tí ó sì mú ààbọ̀ wá.
Ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2022 nílùú Ondo, àwọn ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ̀wọ̀sí ní àjọyọ̀ lórí ìsọ̀rí tí ó dálé ètò àdúrà ọdún tuntun àti ìjíròrò lórí ìṣòro ohun ọ̀gbìn. Lára àwọn ènìyàn jàǹkàn tí ó wá síbi àjọyọ̀ yìí ni Alhaji Ahmed Ọlálékan, ẹni tí í ṣe alága ọjọ́ náà. Ó fún àwọn ènìyàn ní ọ̀rọ̀ káàbọ̀ nínú èyí tí ó sọ àfojúsùn ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ̀wọ̀sí.
Is a product of a long-time research by the association concerning the dwindling agricultural resources, especially in the southern part of the country. For instance, the southwest, which used to be the great supplier of foodstuff, has degenerated to the extent of reliance on the north for virtually all our food needs. This is the trend the association seeks to revise, to create surplus food for our people. Thus hunger will disappear and the soaring prices of goods will drop to manageable limit, and by extension employment opportunity will be available. Succinctly put, this is the goal and vision of Àgbẹ̀kìjẹ̀wọ̀sí Multipurpose Farmer Association.
Ọ̀gbẹ́ni Farhat Ṣàngódìran Ìjìtìmẹ́yìn tí í ṣe ààrẹ ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ̀wọ̀sí àti Àgbẹ̀kọ̀yà Reform Society, nínú ìjíròrò rẹ̀ pẹ̀lú ìkànnì Kaftan ṣàlàyé ìdí tí wọ́n ṣe gbé ètò àdúrà àti ìjíròrò lórí ìṣòro ohun ọ̀gbìn náà kalẹ̀ àti pàtàkì iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bí ètò ìṣe wà lẹ́ni ni pé Feed the Nation, fún ètò iṣẹ́ àgbẹ̀, kí àgbẹ̀ kó lè ní ìtẹ̀síwájú, kí iṣẹ́ àgbẹ̀ kó lè jẹ́ iṣẹ́ gidi níwájú àwọn ọmọ wa, níwájú ọmọdé àti àgbàlagbà. Iṣẹ́ àgbẹ̀ kó lè jẹ́ iṣẹ́ àmúyangàn, iṣẹ́ àgbẹ̀ kán lè máa rí gẹ́gẹ́ bí iṣẹ́ tó máa ṣe bí iṣẹ́ òòjọ́ wọn, iṣẹ́ àgbẹ̀ kán lè rí bí ẹni tó jẹ́ pé tán jí lóòrọ̀ àwọn ń lọ sọ́fíìsì.
Ọ̀gbẹ́ni Kamaludeen Adésínà tí ó jẹ́ aṣojú fún Alhaji Abdulrafiu Ajíbóyè Lágbàjì sọ̀rọ̀ nípa ìdojúkọ àti ìṣòro ojoojúmọ́ tí Nàìjíríà ń rí lórí ètò ọ̀gbìn, ó sì parí pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú fún àwọn àgbẹ̀ lápapọ̀.
Ìṣòro tá a ní jù òun náà ni pé àwọn wo gan ló ṣe tán láti ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn tó ṣe tán yẹn gangan òun ló pàtàkì jù. Téèyàn bá ṣe tán, ìṣòro ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ níjọba ready, ṣèjọba ṣe tán láti ran àwọn tó bá ṣe tán láti ṣiṣẹ́ àgbẹ̀ lọ́wọ́? Ìyànjú tí mo ní fáwọn àgbẹ̀ ní ṣókí, àkọ́kọ́ òun náà ni wípé ká kọ́kọ́ jẹ́ olóòótọ́ pẹ̀lú iṣẹ́ tá a bá ń ṣe. Tá a bá sọ pé ìjọba ò ready láti fowó lẹ̀, tí ìjọba bá wá gbówó kalẹ̀, ṣé kìí ṣe àwọn àgbẹ̀ oníbẹ̀rù níjọba ń gbówó fún? Ibi tí ìṣòro àkọ́kọ́ kọ́kọ́ wà nìyẹn. Irú àwọn ojúlówó àgbẹ̀ kìí jẹ̀wọ̀ sí tó jẹ́ ojúlówó báyìí, irú wọn ni ìjọba máa lò láti dá ẹni tó ready láti roko mọ̀. Kìí ṣe pé káwọn yẹn kákọ̀ ṣàdédé kóra wọn jọ, káwọn náà mọ̀ sọ pé àwọn ń ṣiṣẹ́ àgbẹ̀. So irú ìgbésẹ̀ yìí, ìmọ̀ràn mi fún wọn ni pé ká jẹ́ olóòótọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ibi tí àdéhùn bá wà láti torílẹ̀-èdè ṣe láàrin àgbẹ̀ àtàwọn aráàlú, kì í ṣe pé ká produce oúnjẹ yẹn tán ká tún wá múra pé a fẹ́ ta oúnjẹ yẹn síwájú. Ó túmọ̀ sí pé ìṣòro wa ò tí ì di pẹ̀tẹ́lẹ̀ nìyẹn o.
Lópin ohun gbogbo, ẹgbẹ́ àgbẹ̀ kì í jẹ̀wọ̀sí fún àwọn ènìyàn tí ó kópa ribiribi lórí ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn ní àmì ẹ̀yẹ.
Ká má dolóńgbò.
Ẹ ṣoríire o, àdúrà yín.
Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣe mọ́.
Fún mi ní award ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Kábíyèsí ò mọ kí wọ́n.
Ẹ ṣeun, adúpẹ́.
Láti ìpínlẹ̀ Ondo, Dámilọ́lá Àjàó ló ń jábọ̀ ìròyìn.